Look at my feet.
Ẹnìkan ṣoṣo tí ò lè dà fún.
The only person that cannot be good for,
Ẹni tí ò bá délé gbàdúrà.
Somebody that cannot pray.
Kó wà ní ìkórìtà tó mọ̀ pé yẹ wo mi.
If you have, if you are at the junction that is No, that is now shame.
Ó ti kú òní yẹ̀yẹ́, ó ti di ẹ̀sìn. Ẹ̀sìn nípọn ju yẹ̀yẹ́ lọ.
Shame is mightier.
Ẹ̀sìn ló nípọn. Ẹ wo mi, ìkórìtà wo lèmi ò ti là kọjá nu gbogbo ẹ̀?
Our father has gone through reproach.
Wọ́n ti nà kásí mi mú láàrin ọjà báyìí pé 419 ni ọ́, 419 ni ọ́.
They've said it in the market to my father.
Nínú ọjà ẹni yẹn Ẹni yẹn tó padà wá tọrọ owó lọ́wọ́ mi.
At the market. That person came back to beg for money.
Nígbà tí Ọlọ́run mi dé,
When my God arrived,
wọ́n padà tó wá tọrọ owó lọ́wọ́
they came back to beg.
Nígbà tí Ọlọ́run mi dé.
When my God arrived,
Torí àìní mo ti gbàdúrà òdì.
Because of poverty, our father has paid.
Tí mo gbàdúrà mọ́ landlord mi pé wọ́n àtọ̀rọ̀ kọ́ máa béèrè owó lé.
Prayed I praying that my landlord will not come and ask for rent.
A ní Olúwa bá tilẹ̀kùn mọ́.
Father,
Máa kúrò sọ́tò lékè bóró bó ṣàǹdàkàbà.
lock the door on my landlord.
Lẹ́gàgàgà Olúwa o, mo fẹ́ rí ọ lójú iṣẹ́ o. Kò gbọ́dọ̀ wá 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 tilẹ̀kùn tilẹ̀kùn tilẹ̀kùn.
Not You are praying against your landlord.
Àṣàdùn àyà mò ń gbà.
That's a very stupid prayer point.
Àdúrà mi dẹ̀ ṣiṣẹ́ o.
The prayer worked.
Odidi ọdún 2 ni mi fi rí.
For 2 years, our father did not see him.
Ọmọ wọn náà wà mí báyìí nísìnyí.
You see,
Ọmọ landlord mi náà wà mí.
the father is looking at the son of our landlord.
Ó dán owó mi láàrin èròǹgbà. Ọmọ landlord mi gbà yìí. Odidi ọdún 2 mi rí mi sanwó lé.
For 2 years, our father did not see him and did not pay.
Wọ́n di ọjọ́ kan ló lọ aṣọ mi gbẹ.
And then one day, our God looked at him.
Èyí gbàdúrà orí burúkú.
Stop praying this foolish prayer.
Ní kí n bò ẹ́ láṣìírí.
Should I cover your shame?
Mo wá ní kó ló wá bò mí láṣìírí.
Told him to cover up my shame.
Ọmọ mi obìnrin kan wà ń bí.
Our father's daughter is here.
Ọkọ ẹ̀ báyọ̀ ọkọ ẹ̀ náà wọ́n wà lórí ìtàkùn àgbáyé ní US báyìí.
The husband is looking at us on the US internet.
Wọ́n á pray.
And we prayed.
Lọ́kọ̀ ẹ̀ wá ní kí n wá.
The husband said my father should come.
Mo bá lọ bẹ̀.
He went.
Ló bá fún mi lówó.
Gave him money.
Mo lọ́wọ́ lélẹ̀.
Say, money for what?
Ọlẹ́mi Ọlọ́run kan ní kó fún mi náà.
The heart of God said I should give it to you.
Ló bá ká iye owó gbèsè ilé tí mo jẹ owó ọdún 2.
It was the amount for the debt of the land.
La bá san.
And we paid it.
Ẹ máa wo bí àsádùn àti expire. Amen. La bá sanwó.
We paid for the rent.
Jọ́kejì tá sanwó.
The second day after,
Lọ́ọ̀yà tí mo ti gbàdúrà pọ̀ lọ́mọdé wálé.
the lawyer that I prayed should not come.
Lọ́ọ̀yà bá dé, lọ́ọ̀yà ní àwọn tó wà níbí yìí tó wà ní self-con yìí wọ́n sanwó kẹ́.
The lawyer came and was Say, we have paid.
Wọ́n á gbọ́ àti sanwó. Ẹ sanwó kẹ́. Ẹ pọ́ ọ́fíìsì yìí. Àwọn sọ fún mi lọ.
For your office.
Lọ́wọ́ pọ́ ọ́fíìsì náà ni àwọn self-con yẹn lé ojú ọ̀la yẹn bó o ní wọ́n ní àti sanwó.
Say they have paid.
Ó ní sorry.
He said, sorry.
Àwọn ọmọ pé lẹ́yìn ilé yín, lẹ́yìn ilé yín.
Behind your house.
Mọ̀mọ́ Mọ̀mọ́ yìí níbọ̀ wá nígbà náà.
She was our neighbor.
Àwọn gbowó ọdún 2 sọ papọ̀.
They didn't know we paid for 2 years.
Láti gbà yẹn mo yí àdúrà mi padà.
From then, Father turned it around his prayers points.
Ó ní gbàgbọ́ lánàá.
You don't have faith yesterday.
Ìgbà mo lọ sọ fún landlord mi.
When I told my landlord, I said, we're going to our church house.
Mo ní à ń lọ ilé ṣọ́ọ̀ṣì wa. Ó ní ṣe ẹ ní sanwó ní ẹ̀yìn parí oṣù.
Now you will not pay at the end of the month.
Owó kíni? Bàbá yìí wà mẹ́. Nígbà dé ta bàbá yìí ni. So má yẹ o tiẹ̀ fẹ́ àkọlé.
So this man didn't even want you to move out.
Ah. Mọ́mì, mọ́mì, ẹ wá gbọ́ o. Wọ́n làwọn sanwó ń parí oṣù.
He said they are not paying at the end of the month.
Olúwa yóò ṣe jù bẹ́ẹ̀ lọ fún
Amen. Fire.
Ẹ pé Jésù tó.
Call on Jesus fervently.
Ẹ pé orúkọ Jésù.
Call on the name of Jesus.
Ìyanu tó tó mú ẹ̀gàn kúrò.
Miracle that can take away reproach.
Olúwa yọ̀ǹda.
Father, give it unto me.
Amen.
Amen.
Wo mi, ìyẹn ìṣe general.
Look at my father. That's not general.
Kì í ṣe general.
It's not a general prayer point.
Dàgbà ní.
It's a prayer you pray alone.
Wọ́n lọ́mọ tó wá wá.
You know what you are coming here.
Ìyanu tó tó mú ẹ̀gàn kúrò.
That prayer that can
Ìyanu tó tó bọ́ aṣọ ẹ̀gàn lẹ̀.
Miracle that will take off.
Olúwa yọ̀ǹda.
Father, give it unto
Ọyọyọyọ. Ó jẹ́ sọ̀rọ̀. Ìyanu tó tó bọ́ aṣọ ẹ̀gàn. Ìyanu tó tó gbàgbé ìṣòro.
Ìyanu tó tó gbàgbé ìjákulẹ̀. Olúwa yọ̀ǹda. Ṣé bó ṣe gbàdúrà lélẹ̀? Abẹ́ ẹgbà mi ni ẹ wò mí ṣe ń gbàdúrà. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀. Àrífín ti pọ̀ jù. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
Amen.
Ìyanu kan wà
There is a miracle
tó máa ń mú kí wàásù dùn.
that makes preaching very sweet.
Ìwàásù ò ní ìdí kàrámà.
Preaching does not need any psychedelic.
Ìwàásù tó bá tí ẹ̀rí bá tì lẹ́yìn,
A preaching that is followed by miracle has entered the ears of people.
ó wọ etí àwọn èèyàn jù. Maria ló bí Jésù ti sú wọn.
Mary is the mother of Jesus. They are tired to hear that.
Kí n Jésù tí Maria bí ṣe ni?
What did Jesus that Maria gave birth to? What did he do?
N tó ṣe dà.
What has he done?
Amen.
Amen.
Bí ọdún ṣe wà ń ta tó tí ọ̀pọ̀ yín ti jí lọ bí ọjà ọdún lẹ́sìn tó pọ̀ tó báyìí.
As there is celebration, festival, you are still as much.
Bẹ́ẹ̀ ó bá tún pọ̀ jù báyìí lọ ní next year.
If can be more than this next year,
Ìyanu kan ló gbọ́dọ̀ rí.
You must see a miracle.
Mo ti ń bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí
I'm talking to God now.
pé Olúwa yọ̀ǹda ìyanu fún ẹni oró kan ṣoṣo
Father, give miracle to one person, to me,
tí ó mú mi kúrò nínú hall tí mò ń sanwó ẹ̀.
that will take me out of this hall that I'm paying.
Ẹni tí ó sọ pé mo ti ralẹ̀ 100 million, wọ́n á lọ gbà.
Somebody that will say, "I bought a land of 100 million." Somebody like me.
Ẹnìkan ṣoṣo tó. Ọlọ́run kì í sábà lóyàn méjì.
God sometimes does not use two people.
Ẹnìkan ni.
He needs just one person.
Ìyanu tí ó bọ́ aṣọ ìtìjú lọ́rùn.
Miracle that will take off the garment of shame out of
Ìyanu tí ó mú aṣọ ẹ̀gàn kúrò.
The miracle that will take off the clothes of
Olúwa yọ̀ǹda ẹ̀ kí tó lọ láàárọ̀ yìí.
Give it to me before I leave today.
Ó yá, àwọn tó lè sọ̀rọ̀ dà.
Orúkọ Jésù.
Ọjọ́ sọ̀rọ̀. Ẹ yọ̀ǹda ìyanu yìí. Ìyanu tí ó bọ́ aṣọ ẹ̀gàn yìí. Jésù Olúwa.
Amen. Fire.
Arákùnrin mi kan pè mí lánàá, ń bẹ̀ mí.
A man called my father yesterday and was begging.
Ìkan lára àwọn member l'Ékòó ni.
One of our members in Lagos.
Mo ní mi rí ní power encounter.
I told him I didn't see him at the encounter.
Ó ní daddy òun ṣẹ̀ mí.
He said, "Daddy,"
Ó ní àsọtẹ́lẹ̀ yín mo dẹ̀ tẹ̀lé.
and I followed what you predicted.
Mo náà ṣe bí mo ní kí ló ṣe.
I said, "What did you do?"
Ó ní ẹ promise pé ó dárí jì mí.
He said, "Father, promise you're going to forgive me."
Mo ní mo dárí jì ẹ́ lórúkọ Olúwa.
I forgive you in Jesus' name.
Bí mi tiẹ̀ tí mo ń tó ṣe.
Even if I don't know what you have done.
Kò sí ẹ̀ṣẹ̀ tó wúwo tọ́lọ́run kì í gbé rìn.
There is no sin that God does not swallow.
So torí kò ṣe sí mi tàbí ṣe sí ìpè mi,
Whatever you have done to me or son to my calling, I forgive you.
mo dárí jì ẹ́. Ó ní nà.
He said, "Listen, the day you held me at Lagos Airport, you prayed.
Ó ní ní ọjọ́ tẹ́ gbá mi mú ní Lagos airport, ó lẹ pray. Ó lẹ sọ pé marriage ẹ yóò jẹ́ pàjáwìrì.
You say your marriage will be sudden."
Ẹ sà, ogun jà wọn kan.
Yes, some people are in problems.
Arákùnrin yìí níṣẹ́.
This man had work, has no wife.
Kò rí yàwó. Ó ń gbé ilé tó ga.
He lives in a very big house.
In fact, òun náà a máa wà lórí ìtàkùn àgbáyé báyìí.
You should be looking at us now.
Ní òní jẹ́ ń júwèé ẹ̀ nílẹ̀.
I won't describe him.
Agbègbè tó ń gbé l'Ékòó,
Where he lives in Lagos,
owó ọdún kan wọ́n mẹ̀
a one year house rent
is 1.2, 1.3 million.
is about 1.2, 1.3 million.
Ṣé irú ẹnìyẹn ni òye rí yàwó?
That kind of person shouldn't have a wife.
Tó bá ń fẹ́ yàn,
If he marries somebody,
ìyídégbéyàwó tí wọ́n fi túká.
it's not a wife that they will. Divorce.
Ìṣòro arákùnrin yìí lélẹ́yìí.
The problem of the man is the person that brought him to my father wants to marry that person.
Ọmọ tó mú dọ́dọ̀ mi gan, ó fẹ́ fẹ́ ọmọ yẹn. Ọmọ lòun ò fẹ́.
The Lady said she's not going to marry him.
Bá tí àdúrà bọ́ọ̀lẹ̀ sá.
When prayer started,
Iṣẹ́ tó ní problem kan pick.
The problem, the business picked up.
Ẹnìkan fún ní Prado Jeep as official car.
Somebody gave him a Prado Jeep as an official car.
Now iṣẹ́ tó ń gan ṣe privately, personally, iṣẹ́ yẹn náà pick lójijì.
His own private job, his own private job Picked up suddenly.
Síbẹ̀ obìnrin ò dáhùn.
Still, the girl did not answer him.
Now ohun ẹni ọ̀tẹnìkan jọ wá wà tí wọ́n jọ ń sọ̀rọ̀
He's been talking to someone other person for a very long time.
lọ́jọ́ tó ti pẹ́. Ó lóun kan lálàpọ̀ wálé.
He just dreamt that this person came home.
Wọ́n á lálàpọ̀ àwọn sí marriage.
Now dreamt that they got married.
Ló ń bá pè é pé lágbájá ò tiẹ̀ pè mí láti ẹjọ́ ẹ̀.
He now called this person. This person, you didn't even call me.
Ló náà sọ pé ò pé.
Say, eh, you didn't call me too.
Èmi tí wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ kìíní, sọ̀rọ̀ lọ́jọ́ kejì.
While they were talking, first day, second day, third day, Said, I'm coming to Nigeria.
Bọ́dọ̀ ọjọ́ kẹta ló ní òun bọ̀ Nàìjíríà. Òun bọ̀ next week.
He's coming next week.
Ó wá wá ní last 2 weeks.
Came 2 weeks ago.
Wọ́n sì dé. Wọ́n jọ sọ̀rọ̀.
As they came, they talked.
Ara, ó ẹ ṣàánú mi ìyẹn náà ni so serious ni.
Are you serious?
Mo rò pé ó serious ni.
I never thought you were serious.
Mo serious ìwọ náà ń kọ́.
Say, what of you?
Òun náà kí ló wá ṣe ń lé?
What did you come home to do?
Àwọn tó wà mẹ́ wọ́n kàn lùyàn ní jìbìtì ni wọ́n á wo ojú ẹni tó bá dá ń bí.
Came to look for somebody she can marry.
Lọkùnrin náà ni ah, ẹ̀mí náà ti ń dúró gbogbo àwọn tí mò ń rí ṣe náà fi ń gbé kò tí ẹ̀ yé wa gan.
And the man said, Those I'm seeing are just playing.
Pèsè mọ̀ wo man of God gandhi ti gbàdúrà fún mi o.
And the man of God prayed for me.
Pé òun ní pé mo ṣe pé yẹ o pàjáwìrì.
Said I did a sudden marriage.
Pé ah, two bag four.
And they can't compatible.
Bàbá ọkọ ọ̀gbọ́.
The husband's father did not hear.
Ìyá ìyàwó ọmọ.
The wife's mother did not know.
Bàbá ìyàwó náà mọ̀.
Their parents did not know.
Ní wọ́n bá gbàdúrà.
And they prayed.
Ní wọ́n bá mú ọ̀rẹ́ bíi mẹ́ta.
Take two or three friends and one run junior ones.
Àbúrò kọ̀ọ̀kan. Wọ́n bá lọ registry.
They went to the registry.
Wọ́n á di registry dé.
And they got back from the registry.
Ní wọ́n bá ní gbàdúrà fáwọn.
I said we should pray for them.
Wọ́n ti kó lọ nú ọlé ara wọn.
They entered each other's house.
Ó ní daddy.
Say, Daddy,
Ó ní ọmọbìnrin lè tọ́jú èèyàn pa.
this woman can take care of somebody.
Ah, ó ní for the first time.
Like fúngbà àkọ́kọ́ that he slept.
Ó lóun sùn. Òun jí láago 8 àárọ̀.
Wake up 8 o'clock.
Ó lọ ti pẹ́ tó ń ti jíjì rú ẹ̀.
He has not woken up like that for a long time.
Ó láago 2 òru ló mọ́ jí.
He also wake up 2 o'clock.
Ó lá ṣèyàwó dáa.
Say it's good to be married.
Ó ní báyàwó ń sọ̀rọ̀.
Please talk to my wife.
Ó ní ẹ lọ obìnrin wa.
Say, hello, our lady.
Ó ní wọ́n sọ àdúrà yín, ó ní àdúrà yín ṣe ń gan.
Say, thank you for your prayers.
Àdúrà yín ó ṣiṣẹ́ fún wa. Ó ṣe Ah, ó ní it's good to marry.
Your prayers worked for us. Yeah, ó dáa láti wà nílé ọkọ.
Ó ní ẹ gbà mí.
I said, God,
Just like that.
bẹ́ẹ̀ báyẹn náà.
Ìtò ti sọ ìrètí nù.
Lórúkọ Jésù, where you have lost hope.
Ọlọ́run mi fàánú ṣe wá.
Amen. Amen. Fire, I receive it, Lord.
A ti ń lọlé wa.
We're going home.
Luke 4 verse 14.
Luke 4:14.
Luke 4. Ẹ farabalẹ̀ kakẹ́ kàbí wọ́n ṣe kọ́ gan-an tí ṣe bẹ́ẹ̀ ẹ ṣe máa ń kọ orin yẹn.
Luke 4
Ẹ máa tọ́jú láìka tiẹ̀ kò bínú rí láyé ẹ̀.
She doesn't get angry.
Kò rí títẹ̀rí ẹ̀ sọ ẹ̀rín ni ọ̀yà já gbọ̀jàre.
Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì.
Ó tún ti rẹ́rìn ní Bible ó ti rẹ́rìn yó.
And Jesus returned in the power of the Spirit into Galilee.
Jésù sì. Yes ma.
Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì.
Ó fi agbára ẹ̀mí padà sí Gálílì.
Spirit, power of the Spirit.
Òkìkí òkìkí rẹ̀ sì kàn kalẹ̀ ní gbogbo agbègbè tí ó yí ká.
Ẹ wo ẹ wo bí ẹ ṣe kọ́ kí ni yẹn dáadáa òkìkí rẹ̀ sì ń kàn ní ọkọ̀.
And there went out a fame of him, Fame of him through all the region.
Òkìkí rẹ̀ sì ń kàn kalẹ̀.
Sẹ́rí Ẹ̀gbọ́n sẹ́rí sì kàn ó yàtọ̀ sí nǹkan yàtọ̀ sí nǹkan yẹn, that is ó sì ń God bless you, ó sì kàn, that is ó kàn kò bẹ́ẹ̀ ó sì ń kàn ó ń tẹ̀síwájú
Spirit was was
Kalẹ̀ ní gbogbo agbègbè tí ó yí ká.
sí. Ẹnìkan kùn bí láàárọ̀ yìí.
Yes, Lord.
Nígbà tí ó bá padà dé ṣọ́ọ̀bù ẹ̀ tàbí ilé ẹ̀ tàbí àdúgbò ẹ̀, òkìkí ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí kọ́.
By the time I get back to my house, wherever I'm coming from, start amen, amen, amen. My glory will shine. Yes.
Mo ti dúró de Olúwa.
I've waited unto the Lord.
Ènìyàn ò tó láti gbẹ̀kẹ̀lé o, mo ti dúró de Olúwa. Mo dúró.
Ó ti dúró d'Olúwa.
I've waited unto the Lord. I've waited on the Lord.
Ènìyàn ò tó láti gbẹ̀kẹ̀lé.
Can't rely on man.
Mo ti dúró
I'm waiting on the Lord.
Ẹ má gbàgbé bí ẹ̀ka yẹn o.
Don't forget
Ó ní àwọn tó dúró de Olúwa, a ó tún agbára wọn ṣe.
those that wait unto They shall be renewed.
Now, lẹ́yìn tí a bá tún agbára wọn ṣe tán, nǹkan kan yóò wá ṣẹlẹ̀.
When they have been renewed, Something will happen.
Jésù fi agbára ẹ̀mí padà sí Gálílì.
Jesus spent his But back to
Gálílì, níbi tó ti jáde kúrò tẹ́lẹ̀, níbi tẹ́nikẹ́ni ò ti mọ̀ ọ́, níbi tó ti jáde láì níyì, níbi tó ti jáde láì lókìkí, níbi tó jáde láì lógo.
is where he went where nobody knew him.
Ó padà bẹ́ẹ̀.
He came out without glory. And he went back there.
Sọ fẹ́nìkan pé tí n bá padà dé,
Tell somebody. By the time I come back,
ẹ ó rí ògo bàbá mi lára.
see the glory of my Father.
Sọ fẹ́lòmíì pé tí n bá padà dé,
When I come back,
ẹ ó rí ògo bàbá mi lára.
see the glory of my Father.
Amen.
Amen.
Ẹ wojú mi sá.
Look at my father.
Ṣé ẹ pé last year lábẹ́rẹ́, last year ni mo bẹ̀rẹ̀ sí máa fi màálù sọdún.
Last year he started to spend Christmas with a cow. Kill a cow for Christmas.
Now, mo rò kíní kan lóru.
Our father thought about something after the vigil.
After ta parí ìṣọ́ òru, Mo rántí pé Christmas kan wà
He now remembered there's a Christmas
tá a ṣe. Where is my wife?
that we did.
Ṣe ẹ rántí tẹ́ ẹ lọ gẹ́gẹ́ gẹ́gẹ́ ibi tí ẹ ti máa ń lé sí lórí ẹran báyìí?
That you
Amen. Wọ́n wá lọ ra ìtí wọ́n máa ń bó kò lára eegun yẹn. Kì í ṣe lè tó gùn jẹwọn jẹwọn àròwó ra tó gùn jẹwọn jẹwọn tètè báyìí, tètè báyìí, kò jó eégún ọjọ́ nǹkan kan. Ṣe ẹran tí mà yá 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 yá.
Aye, Kabios.
Ayé ìgbà náà ló ń dá màálù dọ̀bálẹ̀ báyìí.
Then, now it's now kill a cow. Ogo!
Amen.
Amen.
Tó bá fi máa di aago 4 ọ̀sán yìí, ìrọ̀lẹ́ yìí, wọ́n á ti gbé màálù dé ẹlẹ́nu sọ́nsọ́.
By 4 o'clock this evening, they will bring a cow to Eleni Shosho.
Ala on 26 ni. Ẹ wo mi, ọjọ́ kan ò tó mi sọdún mọ́. Mo mọ̀ pé wàá fẹ́ sọdún lé ẹ ní 25.
A day is no more because you want to do Christmas in your house.
Ẹ sọdún lé yín 25.
Do want Christmas in your house.
But tó bá di 26,
On the 26th,
ẹran tá a pa ní 25 ti wà lẹ̀.
the meat we're going to kill on the 25, we have it already.
Ẹran tá a pa ní 25 ti wà lẹ̀.
The ram for 25 is there.
Wọ́n dàgbé ìjẹta náà ti mú yẹn dé.
The ram for 25 is there.
Now, eléyìí tá a pa ní 26, màálù àti àgbò tí wọ́n fi ṣe àsun.
The one for 26 is a cow. With the cow, with the ram for us.
My God. Ba ẹja wò ná, ẹja wò ná, ẹja wò ná. Ẹni tí wọ́n lọ rà ní gẹ́gẹ́ gẹ́gẹ́ ibi láti máa ń lé sí yẹn.
Let's look at what they Gẹ́gẹ́ olóòrùn.
Olóòrùn. Wọ́n bù lẹ́yìn báyìí ni o, wọ́n bù báyìí ni o.
They pour it there.
Mi sọ̀rọ̀ 1930.
I'm not talking about 1930.
Mo ń sọ̀rọ̀ 2020, I mean twenty oh twenty what, 2008, 08 or 07, 056. Nǹka omi ti ń yí padà 2008, omi ti yí padà 2005, 2005, omi ti yí padà 2008. Colour mi ti ń jáde, àná ti ń sakọ díẹ̀díẹ̀. Ah, mo sọ tẹ́lẹ̀, agbára tó yí ìgbèkùn mi padà.
Amen.
Ó yẹ ayé padà.
Amen. Amen.
Pariwo pé bàbá mi o.
Father,
Ẹ yí ìgbèkùn mi padà.
turn around my reproach.
Ó yẹ yọ. Ó yẹ kó sọ̀rọ̀. Ẹ yí ìgbèkùn yìí padà. Báwo ló ṣe ń gbàdúrà yìí? Ọjọ́ máa fi rẹ̀ ṣeré. Àdúrà kọ́ni tó gbà yọ. Jésù Olúwa.
Amen. Fire.
Mi gbàdúrà àdúrà báyìí lọ́wọ́ ẹ̀.
I have not taken such a prayer from you.
Ó mọ tí mo ń sọ yìí ni.
You don't know what my father is talking about.
Àwa ti rìn ní koríta ìtìjú.
We have walked where there was shame.
Wọ́n ti fi àṣẹ yẹ̀yẹ́ rí.
They've reproached us.
Wọ́n ti fà wá ṣẹ̀sín rí.
They've reproached us before.
A ti jẹ gbèsè tí wọ́n ti yẹ̀yẹ́ wa.
We have owed and they were making mockery of us.
Ṣùgbọ́n lónìí, wọ́n bẹ̀rẹ̀, wọ́n ti padà fọlọ́run wá béèrè.
But today, They are asking for our God.
Wọ́n ti padà fọlọ́run wá béèrè.
They are now asking for our God.
Ó pe orúkọ Jésù tó.
Call on the name of Jesus.
Bàbá.
Father, shame is so much.
Yẹ̀yẹ́ pọ̀. Ẹ bọ́ aṣọ ìlọ́rùn.
Take it off me.
Ẹ bọ́ aṣọ ẹ̀gàn lọ́rùn mi.
Orúkọ Jésù.
Ó yá yá yá.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Bàbá, ẹ̀gàn yìí pọ̀. Ẹ bọ́ aṣọ ẹ̀gàn lọ́rùn mi.
Ó dẹ̀ yẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
Àmín fà.
Ìrètí aláìnírètí.
The hope of the lost.
Jésù ni.
Jesus
Hope for the hopeless.
is the hope. Ìrètí aláìnírètí.
Agbára àwọn tí kò ní ipá.
The power of those that have no strength.
Ayọ̀ àwọn tí ìkorò dé bá.
The joy of those that are bittered.
Ayọ̀ àwọn tá a sá lọ́gbẹ́.
The joy of those that has been hacked.
Ho òróró àwọn tí ọgbẹ́ wọn ò jiná.
The oil of those that their wounds did not heal.
Ló wá sí dàrú bí àká. Ẹ wò mí, ẹni yẹn ni mo fi ń lọ ẹ.
That's why I'm asking.
Jésù mọ̀ ní.
I'm giving you Jesus.
Àtòrí aláìsàn ṣe.
The one that repairs the heart.
Irú mi kẹ̀.
That's
Àná rògbò títán. Àná sọ lójú mi ní year 2000.
In the year
Year 2000 of November 16. No.
November 16.
November 19, year 2000.
November 19 in the year 2000.
Àbúrò ìyàwó mi wí pé ẹ̀sín ẹ yọ.
The brother of my husband, my wife said, "Your shame has come."
Bọ̀ lónìí, wọ́n bọ́ mọ̀nkí.
But today, Ta ló bí dá?
Òjò pàbàtà pàjẹ́ wọn tó wé tiẹ̀.
Abba Santa.
Wọ́n ń rí bàbá mi tó rán mi sáyé. Ẹ pé Jésù tó.
Oh Jesus.
Ibi àti yẹ̀yẹ́ mi.
Where I've been put to shame.
Olúwa dá mi padà lọ́bẹ̀.
Father, take me back there.
Tẹ́ lọ pàṣẹ lé lórí.
Let God command them.
Ó yá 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 yá.
Oh Jésù. Ẹ̀mí mímọ́ o. Bàbá mi o. Ibi àti yẹ̀yẹ́ mi. Ó búra mú mi padà lọ síbẹ̀. Jẹ́ n lọ pàṣẹ lé wọn lórí. In the name of Ibi àti yẹ̀yẹ́ mi.
Ibi àti yẹ̀yẹ́ mi.
Arúgbó.
Ibi àti yẹ̀yẹ́ mi.
Where I've been put to shame.
Ibi àti yẹ̀yẹ́ mi.
Bàbá mi, níbi tó ti yẹ̀yẹ́ mi.
Àṣẹ bó ṣe gbẹdọ̀ lélẹ́yìí.
Arúgbó mú mi padà lọ.
Irú ọdún àwọn lélẹ́yìí.
Olúwa dé mi ládé ògo ní.
Ibi àti yẹ̀yẹ́ mi.
Gbogbo ibi tá a ti yẹ̀yẹ́ mi.
Ibi àti yẹ̀yẹ́ mi.
Wherever I've been put to shame. For Jésù, arúgbó ọjọ́ mú mi padà lọ sí gbogbo fọ́lẹ̀ mi.
Jésù Olúwa. Èmi náà ti lè sọ wípé
I can now say,
mílíọ̀nù mélòó láì parí ẹ̀.
How many millions do we need to finish it?
Ayé mi o.
My life.
Florence, ó rántí ìgbà yẹn ni.
Did you remember then?
Àwọn ni wọ́n dédé máa gbàdúrà fún mi pé ọlọ́mọ mọ̀jẹ̀ máa ń yí o parẹ́.
They will always pray that God will not let this man kill himself.
Mọ́mí Táyọ̀, so ó rántí ni. Where's Bọ́lá? Wọ́n mọ̀ ní ọlọ́mọ mọ̀jẹ̀ kí máa yí parẹ́.
They will say, "Ah, I pray this man will not kill himself."
Màá máa lọ ń títì bí ẹni tí ò sí láyé.
I'll be walking on the road like somebody that is lifeless.
Ẹ̀gbọ́n mi ní kí wọ́n á padà wá mú kó ń lu àbí.
His brother said, "Come back home and take the oil."
Kò sọ bẹ́ẹ̀ màmá.
But he dares not say that again.
Ìbàdàn ti pé ẹnìkan jẹ́ ẹnìkan lọ́wọ́.
Ibadan is more. It's better for one person than the other.
Ayé rẹ̀ yóò fọ́n.
Amen. My life will speak.
Ẹ pé Jésù tó.
Call on Jesus.
Ẹ wò mí.
Look at my father.
Ọgbẹ́ tó fẹ́ ba ọdún yìí jẹ́ fún mi.
The wound that wants to destroy this year for me.
Òróró Gíleádì.
Let the oil of Gilead.
Ó yá gbé mi.
I swallow it.
Ó yá yá yá. Báwo lẹ ṣe ń gbàdúrà yìí? Jésù Olúwa.
Oh, may fire.
Wọ́n aládùn ẹ̀yọ oró kan péré, aládùn ẹ̀yọ kan.
Just look for a prayer partner.
A tún fẹ́ parí.
We are about finishing.
Fèsì ẹ̀, mi owó ẹ̀.
Face that person. Shake that person's hand.
Mi owó ẹ̀.
Shake that person's hand.
Ẹ, wo mi, mi owó ẹ̀ báyìí. Mọ owó ẹ̀ wá. Ah, kí ló dé? Mi báyìí. Ah, kí ló dé?
Daddy,
Abẹ́ àgbà mi yẹlé ògbò.
Daddy, Daddy, I beg.
Ẹ kí ni jẹ́ I beg?
I beg.
Àfẹ́ gbàdúrà ní.
We want to pray.
Abẹ́ àgbà mi lọ́wọ́, ó ní I beg, I beg.
Ó mi ọwọ́ ẹ̀.
Shake this person's hand.
Ẹ wò mí.
Look at me.
Ọgbẹ́ ìbọdún jẹ́.
That wound, that wound.
Òróró Gíleádì.
Let the oil of Gilead.
Sàn lórí ẹ̀.
God, Jesus.
Ó yá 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 yá. Aha. Ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ lá ẹnu yé. Òróró Gíleádì dà? Ẹ sàn lórí ẹ̀. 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 Jésù Olúwa.
Fire.
Mẹ́lòmíì.
Take somebody else.
Mẹ́lòmíì.
Take somebody else.
Ẹ pe orúkọ Jésù tó.
Call on the name of Jesus.
Ẹ pe iná ní ìgbà kan.
Call on fire once.
Òróró ẹkún tí wọ́n ní kó fi sọ wo mí.
That's all.
Ìrora ẹkún tí wọ́n ní kó fi sọdún.
Yes.
Òróró Gíleádì.
The oil of Gilead.
Ẹ gbé mi.
Swallow.
Ìrora ẹkún tí wọ́n ní kó fi sọdún.
Wọ́n ní ká ẹ fi ṣọdún.
Òróró Gíleádì.
Òróró Gilead.
Ẹ gbé mi. Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Jésù Olúwa wa. Wá fèsì mi.
Face my father.
Àdúrà yìí á bẹ̀rẹ̀ látẹ̀ní.
This prayer starts from today.
Á gbà wọ first day in January.
We'll take it títí di ọjọ́ kìíní oṣù kìíní.
Agbára tó tó ṣe rere ní 2022.
That power that is enough to do something good in 2022.
Jésù fi agbára ẹ̀mí padà sí Gálílì.
Father, go back with the spirit.
Òkìkí ẹ̀ sì nǹkan.
And his fame starts to materialize.
Ọ̀yà àǹtí yẹn kọ́, ó ti parí.
Where is that auntie?
Luke 4, Luke 4.
Luke 4.
Luke 4:14.
Luke 4:14.
Jésù fi agbára ẹ̀mí padà sí Gálílì.
And Jesus returned the power of the And there went out a fame of him
Òkìkí ẹ̀ sì nǹkan. Ah.
Ní gbogbo agbègbè tí ó yí ká.
Ní gbogbo agbègbè tí ó yí ká.
through all the region round about him.
Ó sì kọ́ni nínú sínágógù wọn.
And he taught in
Ẹ̀dùn àǹtí mi kó tó máa kọ́yàn.
Before he started teaching.
Ní gbogbo agbègbè tí ó yí ká.
In all the environments, his fame materialized.
Òkìkí ẹ̀ nǹkan. Òkìkí ẹnìkan wà ń bí.
There is a glory here.
Tí ó bẹ̀rẹ̀ sí kàn káàkiri àgbáyé.
So amen. I receive it in the name of Jesus.
Agbára tí wọ́n fi ṣe rere ní twenty twenty two.
Power that will make me do good in 2022.
Agbára tó tó gbá ire mú 2022.
The power that can hold on to glory in 2022.
Olúwa yọ̀ǹda.
Father, give it unto me.
Ó yá, fi ìbínú gbàdúrà. Agbára tó tó dáhùn rẹ ṣe. Agbára tó tó ṣe rere. Agbára tó tó ṣe rere 2022. Olúwa yọ̀ǹda. Bàbá mi yọ̀ǹda. Olúwa yọ̀ǹda. Agbára tó tó dáhùn rere ṣe. Agbára tó tó lálùyọ. Agbára tó tó dìde. Agbára tó tó dókè. Ó ṣe sọ̀rọ̀. Ó máa sọ̀rọ̀. Jésù Olúwa wa.
Amen. Fire.
Are you ready?
Ṣé ẹ ti ṣetán?
Ẹgbẹ́ ọkàn sí kí n súre fún yín. Come on.
There's one more prayer point that my father will pray for us.
Mo gbàgbọ́.
I believe.
A ó fi ààyè ẹ̀rí lẹ̀ ní ọjọ́ 8.
We will leave time for testimony next week.
Ẹ mọ̀ pé ọjọ́ 8 yẹn, Christmas ti kọjá.
Next week it will be over after Christmas.
A fẹ́ lọ wọ ọdún.
I won't go into the
Ìrìn tí mo fẹ́ rìn ní ọjọ́ 8, ìrìn tó lé ní.
What my father is going to do next week is very tough.
Àti Ẹ̀pẹ́ ni màá ti wá bí.
He will coming from Epe.
Àwọn ará Ẹ̀pẹ́ ò jẹ́ ń gbádùn.
People from Epe are just won't let him rest.
Wọ́n attend Ọlọ́run bàbá, Ọlọ́run àwọn bàbá wa lẹ́ẹ̀kan ṣoṣo.
They attended God of our fathers once
Wọ́n ti change èdè wọn pẹ̀lú mi.
and they changed their voice with my father.
Glory speaks.
Ògo ń sọ̀rọ̀.
A speaking glory.
Ó ń sọ̀rọ̀ ògo.
Wọ́n pọ́n mi lé náà tẹ́lẹ̀ o.
Yes, my father was respected before.
Wọ́n pọ́n mi lé tẹ́lẹ̀ o.
They were respecting him before.
But àpọ̀nlé yẹn tó change.
But now, the respect is more.
A ò mọ̀.
We didn't know.
Pé olókìkí àgbáyé ni.
You are the glory of the world.
Wọ́n ní àwọn òdo wájú irú èrò yẹn rí láyé.
They have not stood before such crowd in their life.
Bàbá Kí mi wà sọ̀rọ̀ kan lánàá.
Baba said something yesterday.
Ó ní tó wáyé pé ó ní tó wáyé pé a máa mobilize èrò ni, ó lérò tó ń rí lọ́lọ́run àbàbà, ó ní kò ní jọ̀ lójú.
If we mobilize people, the crowd is
Sọmọ tí wọ́n tán sọ pé èèyàn mobilize èrò, kẹ́ ẹ gbowó lẹ̀ fáwọn churches pé kẹ́ máa fi kọ́ ọmọ ìjọ wọn wá.
Yes, if you give money to churches to bring their members,
Kẹ́ ẹ gbowó lẹ̀ ní Èrúwà, kẹ́ ẹ gbowó lẹ̀ ní Ṣakí, kẹ́ ẹ gbé owó lẹ̀ fáwọn pastors friend tó wà l'Abẹ́òkúta, tó wà lọ́yọ̀ọ́, tó wà ní Ifẹ̀, kẹ́ ẹ ní kí wọ́n bọ́ wọ́n ní àwọn wọnú ọgbà, àwọn ò rí bọ́ọ̀sì tí wọ́n lẹ lébẹ̀ ẹ̀ ìlà nǹkan kan kò sí pé so personally ni àwọn èèyàn wọnú igbó yẹn pé òróró tó ń wọ èrò lélẹ́yìí.
Give them money in all churches. They should bring their crowd. People came at their own accord. People came at their own accord.
Amen.
Anointing that brings anointing.
Pé ah, òróró tó lè wọ́ èrò wọnú igbó yìí.
This anointing that can bring this crowd.
Oh wow. Over 20,000 people in a single gathering. Over 20,000 people.
Èrò pọ̀ at once.
Lẹ́ẹ̀kan ṣoṣo. Ọ̀rẹ́ mi ni.
Our father's friend said,
Àwọn tí ròyìn fáwọn ọmọ àwọn tí wọ́n wà ní Canada.
They've told their children in Canada.
Ó nígbà tí wọ́n wo clip, ó ní, "Where did you see this crowd?" Ó ní wọ́n that prophet. Ó ní wọ́n pé hey! Tí ó tẹ̀lé ni pé ìyàwó mi gan ò tí mọ̀.
What followed? My wife hasn't known
Wọ́n bá mi negotiate pé kí n jọ kọ́ ló ń gbọ́wọ́lé kòrò.
that my father, that God puts hand on Koro,
Ọjọ́ òní máa fáwọn ní Canada next year.
I give them Canada next year.
Àmúlẹ̀ àti lọ́mọ tó fún visa, wọ́n ní tó fún visa kẹ̀.
You don't have to queue.
Wọ́n ní ẹ ó mú passport yín wá ní.
Or just bring your passport.
Pé visa kẹ̀. Ẹ sá. Glory command respect.
Ògo a máa pe ìtẹríba ránṣẹ́.
Command respect. Command honour.
Yes.
Gbígbọ́.
Call on him.
Orúkọ wòmí. Orúkọ Jésù.
Jesus.
Agbára tó tó ẹ̀wù ògo wọ̀ 2022.
The power that let me put on the garment of glory.
God bless you.
22.
Fọlákẹ́, kékeré mo wí.
Agbára tó tó ẹ̀wù ògo.
Kó yarí kó dábẹ̀ yẹn rí.
Yes.
Kó gbégbá kó pọ̀ agbára tó tó aṣọ ògo wọ̀ 2022.
Enough to wear the glory of God.
Ó yà wọ̀rọ̀.
Orúkọ Jésù.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ṣé bá wọ́n ṣe gbàdúrà lélẹ̀? Jésù Olúwa.
Àmín Father.
Mo wí bí ikọ̀ àtìríjọ Ọlọ́run.
Father is praying. Yes, Lord.
Gbogbo ẹ̀yin tí ẹ fi omijé wọ bí lónìí.
Yes, Lord. All of you that came here crying.
Ẹ̀mí máa ń nu omijé yín nù.
Amen. Holy Spirit, wipe up your tears.
Ẹ ò lè pọ̀ tó báyìí.
Can't be this much.
At least nothing less than 1,000 people.
Ẹ fẹ́ tó 1,000.
Mo sọ̀rọ̀ bí àṣẹ lórúkọ Jésù Kristi.
Father speaks. In the name of Jesus Christ.
Lónìí gan, Ọlọ́run dé sínú ayé ẹ̀.
Today. Amen. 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 I receive it. Yes, Lord.
Níbi tó o lérò.
Where you think you cannot think.
Ògo fọ̀nfọ̀n mẹ́.
Amen. Yes, glory speaks for us there.
Gbogbo ẹ̀yin dẹ́ ti ń rò pé báwo lẹ́ ṣe sọdún.
Those of you that say, how we doing Christmas?
Ọlọ́run mi kò sọdún fún yín.
Amen. Amen. Yes, Lord.
Gbọ́ o.
Listen.
Ìyá lọ́wọ́ pé wọn nìkan ló fẹ́ dá sí Christmas eléyìí.
Do Do you know you are going to do this Christmas alone this year?
Kò sọ́mọ, kò sọ́kọ, kò síyàwó, o ò lọ́mọ, o ti má rí, kò sọ́mọ.
No child, no husband, no wife. You have no child. You are married. There's no child.
Mo gba ẹnu Olódùmarè sọ.
I speak through the Holy Spirit.
Mo dúró bí Násìrì.
I stand about as
Mo sọ ọ́ bí wòlíì Olúwa.
Orúkọ Jésù.
Ní ọdún Christmas tó ń bọ̀, àtiwọ́ àti ọkọ, àti ọmọ, àti aya, lórúkọ Jésù, ẹ lọ ṣe Christmas.
At the next Christmas, you and your husband and your child and your wife. In the Amen. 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 Yes, Lord, receive for my children.
Ogun tí wọ́n fi ń bú ẹ,
Yes, that thing that they used to abuse.
àgbélébù Kristi gbé mi.
Amen. The cross of Christ swallow it.
Èsì o.
Yes.
Gbogbo ẹ̀yin tí ìṣòro yín ti di ẹ̀gàn.
Those that your problem have become reproach.
Gbogbo ẹ̀yin tí ìlàkọjá yín ti di ogun.
That what you're going through is now a battle.
Mo pa á ní àṣẹ fún ẹnìkan tó rí àmì méje tó lè ṣe.
Father commands That says seven amen.
Lórúkọ Jésù Kristi.
Yes, Lord.
Àmì méje iná kan. Àmì méje iná kan.
Seven amen. One fire. Seven amen. One fire.
Ẹ̀mí mímọ́, àgbélébù Kristi, ó yẹ parí ogun náà.
Amen. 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 Fire! Yes, Lord.
Amen.
Thank you, Father.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run,
Thank you, Jesus. By the special grace of God.
ní ọdún 2022 yìí,
In the year 2022,
pẹ̀lú àtìlẹ́yìn àwọn pillar,
with the help of the pillars,
a ó bẹ̀rẹ̀ program kan ní Mahogany.
We start a program at Mahogany Hotels at Jericho.
Mahogany Hotel At Jericho.
Amen.
Every first Saturday.
First Saturday.
Ah, àwọn pillar ti arrange kìíní yẹn kan tó jẹ́ ń gbọ́.
Yes.
Wọ́n dẹ̀ ti gbé gbogbo, wọ́n ti san gbogbo necessary steps, wọ́n ti san owó ẹ̀, wọ́n ti san everything.
Thank you, Jesus.
Ah, wákàtí 2 péré ni.
Just a 2-hour program.
Mú omi ẹ lọ́wọ́.
Bring your water.
Ọ̀yá wọn mọ bọ̀ nbí pẹ̀lú omi ẹ.
Come with your water.
Ẹ bá kọ́ débi ni.
Bring your water.
Ọmọládé aláfíà, Ọlọ́run tó rìn lórí omi, gbogbo agbára lókè nílẹ̀ tìrẹ ni. Jésù wá jẹ́rìí ara rẹ̀. Amen. Omi eléyìí yàtọ̀ sómi tẹ́ mú wá tẹ́lẹ̀.
This water is different from the water you used to bring.
Mo fẹ́ pọ̀ àṣẹ sínú ẹ̀.
Our Father wants to pour in command.
Ebi wọ́n ló mú nǹkan wá.
You brought your water.
Àbọ̀ ọmọ mi wá ní.
Did you bring water?
Mo fẹ́ pọ̀ àṣẹ sínú ẹ̀.
Our Father wants to put commandments, commands in it.
Amen.
Amen.
Wojú mi.
Look at my Father in the face.
Èèyàn 10 wo lè sọdún fún mi nínú owó ọwọ́ ẹ̀?
How many of you? 10 of you can do
Pẹ̀lú ten thousand naira. Èèyàn 10 ni o, tó bá ju 10 lọ ń dọ̀ padà.
10 people.
Èèyàn 10 ó fẹ́ sọdún fún mi. Yóò fún mi sí ni o, tàbí kó transfer ẹ̀.
Wants to do. Give it to him. Yes.
Ń gbowó 90 30 o, ń gbowó ń gbọ́ ọmọ bá ti Kánò dé o. Èèyàn 10
10 people.
ó lè sọ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ wọ́n ọ̀yà yàyà wọ́n bọ́ bàtẹ́ o tó bá ti fẹ́ gùn wọ́n mọ̀ nǹkan yẹn o tó bá ti pé two, three, four, five, six, seven, one, so one mẹ́ni, one, two, three, one, two, three, four, five, six, seven, eight.
10 people.
Ó kéèyàn méjì.
Wọ́n ti gòkè.
Eight, nine. Ah, ayi iye oyún ó fi tiẹ̀ Ọlọ́run wà lè ńkọ́ ó kéèyàn kan.
They are complete.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Ẹkúnlẹ̀. Ẹ ẹ̀fọn ní church account ìbò èmi mo ló sọmọ tí mo fẹ́ fowó sí church account tí wọ́n gbà dọ̀dọ̀ àwọn tá a fẹ́ hà fún. Àmọ́ kan yọran lọ́rùn yín ni àwọn kan àtẹ̀yìn ò lè lọ fún lówó táwọn lè fún lówó tí wọ́n lè fàṣẹ ránṣẹ́ sí, wọ́n dẹ̀ fàṣẹ ránṣẹ́ sí. Èèyàn 10 mi tó lè fi 5,000, ó lè sọdún fún mi nínú 5,000 yẹn.
Wọ́n bọ̀ nǹkan.
Five people that can give my father 5,000.
Tó bá ti pé tí wọ́n máa dáhùn padà.
Five people, àbí mẹ́wàá.
Èèyàn 10.
10 people.
Gùnbí. One, two, three, four, five. Ok, márùn. Ok, márùn. Five, six, seven, eight.
Five more people.
Ok, èèyàn méjì.
Just two more people.
Ok, èèyàn méjì.
10 people that can give 5,000.
Èèyàn méjì.
Two more people.
O lè sọdún fún mi nínú 5,000 wẹ̀.
You can make my father's Christmas.
Bó o bá ní cash, ó transfer ń sìn.
If you don't have cash, you transfer it now.
Ẹ gbowó 90 30 o. Ó transfer ń sìn.
Transfer it now.
Àwọn kan tó tún wà ní higher authority wọn tí ara ń ni.
Those are the higher authority.
Ara ò ní wọ́n nítorí ìta ìṣàn, ara ń ní wọ́n nítorí ìta ìní.
Some people, they are in pain because they don't have, and they'll pray for you.
Wọ́n ó dẹ̀ fàṣẹ ránṣẹ́ sí ọ. Èèyàn mélòó ló kù? Méjì àbí? Ọkọ èèyàn kan báyìí. Ọkọ èèyàn kan.
One more person.
Ọkọ èèyàn kan.
Wọ́n ti dé, wọ́n ti dé.
Tá a lẹ́ni ọ̀dà.
Okay, that's him.
Bọ́dà bọ́lá ti fẹ́ rówó. Ọ̀dà yóò dà fún yín o. God bless you.
Shall be well with you.
Èèyàn 10, 2,000.
Two people, 10 people that can give two
Èèyàn 10, 2,000. Mo lẹ́ ń kà.
10 people that can give 2,000.
One, two, three, four,